Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yẹn ẹ máa sunkún lórí àwọn ọmọ yín, ẹ máa dààmú, ìgbóná máa wọnú ilé yín, ṣọ̀pọ̀nà máa wá máa kí yín, ẹ máa náwó òdì lórí ọmọ. Tí n bá deserve ẹ, ẹ ní náwó òdì, ṣùgbọ́n tí n bá ti deserve ẹ, ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe àmì, tẹ́ ẹ lọ tẹ àmì síbẹ̀ yẹn, ẹ máa náwó òdì lórí ọmọ. Àwọn ọmọ yín máa di jálajàla, wọ́n máa fòkú ọmọ ránṣẹ́ sí yín. Tí n bá ti deserve ẹ, ẹ máa free, ṣùgbọ́n tí n bá deserve ẹ, tí n bá ti deserve ẹ, nǹkan máa kàn yín lórí ọmọ. Èmi mà ní ọba Elizabeth. Èyí olórí burúkú kan wá sẹ torí tó fẹ́, torí ó fẹ́ ráṣìírí ẹ̀ ló ṣe súnmọ́, kò ní dáa fún yín. Ṣé mi mú rán, èmi mú wá bá òun ló wá bá mi, òun ló wá bá mi, òun ló fẹ́ tàn mí pa, òun ló fẹ́ tàn mí, òun ló fẹ́ ba ayé mi jẹ́, òun ló ó súnmọ́ mi, ó tàn mí, ó ní mo ṣe fídíò kan gbà kan, ó wá mọ̀ọ́mọ̀ tàn mí, ó wọ́ mi mọ́ra láti ba ayé mi jẹ́. Èmi ò dẹ̀ fura, ṣùgbọ́n Ọlọ́run rí i pé ọkàn báyìí bí mo ṣe ṣe pẹ̀lú ẹ̀. Ẹ̀yin wá ń ṣẹ́ ìpè fún àwọn ọmọ mi, ẹ rántí bẹ́ẹ̀ ṣe subject mi to bully. Àwọn tó wá jẹ́ pé tó jẹ́ pé àwọn tó tún wá ṣẹ̀ mí lọ́tọ̀, tán ṣẹ̀ mí ní tiwọn, àwọn yẹn wá ń ṣe ẹ orí àwọn Ọlọ́run táwọn sí, àwọn yẹn ò tiẹ̀, ọlọ́run táwọn yẹn ò tiẹ̀ jẹ́ nǹkan kan sí mi. Torí mo sọ fún yín, kò sẹ́ni tí máa ṣe báyìí sí tó máa wá sí, tó máa kọ́ sí pàtì mi tí ò ní jìyà. Ẹ máa jìyà tó tí n bá ti ṣe báyìí sí ẹ, tó o bá cross pàtì mi, wá jìyà fún wàláì. Mo fi jẹ́ o máa jì, ó ṣe ní jẹ́ o máa jìyà. Èèyàn kọ́ ẹ máa sọ fún mi pé kí lẹ fẹ́ sọ fún mi bíbá. Mo ti sọ fún yín jẹ́ mi, mo jókòó, ẹ má sùn mọ́ mi, mi ì bá àyàn ṣe. Ìwádìí èrìsẹ story, ó wá gbé àwọn fọ́tò àwọn láyà gan. The confidence is too much. Mi ì mọ bí tí confidence ẹ wàláì máa lọ, ẹ máa wò ó mọ ẹ̀yin èèmọ̀. Ṣé ẹ ti mọ bó ṣe ń lọ pákí? Ẹ ṣé ẹ mọ̀ tó máa kó pákí sínú ẹ̀rọ? Ẹ mọ bí kíní yẹn ṣe máa lọ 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 lọ. Wàláì máa lọ ìfun yẹn á lọ, mí ní fi ẹ lẹ̀. Àfi tó po èmi tí ṣẹ̀ṣẹ̀ mi náà ló wá tó bẹ́ẹ̀. Ìwọ lè ní àyà gbé fọ́tò àwọn ọmọ mi ṣépè fún àwọn ọmọ tèmi tí mo bí. Tí n bá ti fi ọjọ́ pè fún ọkọ̀ kan àti ní gbangba, òun ní àdúrà mi yìí ò ní ṣẹ́ mọ́ ẹ lára, ní ò ní ṣẹ́ mọ́ gbogbo yín lára, gbogbo yín pátápátá báyìí. Ọlọ́run máa dà yín láàmú. Ẹ rò pé máa sá, èmi ò ń sá. Fi mí lẹ̀, èmi ò bá ní mi ò fẹ́ jà, ó ní rísìn o. Tí n bá ní mi ò fẹ́ jà, ó ní rísìn o. Tí n bá ní mi ò fẹ́ jà, ìdí rèé. Mo mọ̀ pé tí n bá bínú, tí mi ò ń bínú, tí n bá bínú, inú mi ò ń tètè rọ̀, inú mi ò ń tètè rọ̀. Kò sí tí n bá ti bínú. Ọkọ sọ fún ẹ pé èmi máa sọ fọlọ́run, oye ẹni tó ṣe nǹkan torí ẹ̀mí kì í fẹ́ ṣẹ̀yàn máa ń sá. Mo wá gbé fọ́tò àwọn ọmọ mi, àwọn ayọ̀ mi, àwọn ọ̀gbẹ́kẹ̀lé mi, àwọn nǹkan tí mi ò fi ní góòlù lọ́rùn, àwọn nǹkan tí bọ̀dá Àdìsá ò fi ṣe gẹ́gbẹ́ ẹ̀ lọ, tọkọ mi máa dààmú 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 dààmú. Ah!
Tí ò ní sùn, tí ò ní wo lórí ọmọ, ọmọ máa sáré bó ṣe fẹ́ san school fees àwọn ọmọ. School fees yìí ni ogun, school fees ni ogun, school fees ni. Ẹ wá ní kèmí ṣe wàhálà, ó wá gbé fọ́tò àwọn ọmọ mi, ọkọ ẹ̀ dẹ̀ rí jìgò lórí ipò gbé fọ́tò àwọn ọmọ yẹn, ẹ̀dẹ̀jọ wà nílé, ó dẹ̀ ń ṣẹ́ ìpè fún àwọn ọmọ mi. Jìgò ló dẹ̀ rí pé ó ṣẹ́ ìpè fún àwọn ọmọ mi. Ó wá tún ṣe interview pé ẹ bọ́ọ̀bà wá fún ẹ, èmi ti wá bà, èmi ò lọ́ọ̀bì kankan, èmi ti wá fún ọ ní ìyìn lọ́ọ̀bì kankan. Wo èyí tó wà nílẹ̀ ẹ lẹ́ẹ̀ṣerú ẹ̀ mọ̀. Àwọn ọmọ mi, àwọn ọmọ tèmi, lẹ́yìn tí gbogbo èèyàn tó subject mi to bully, màá wá wá sórí social media, màá máa pariwo, màá máa ja ìjà, màá máa báwọn èèyàn jà kiri, màá máa ranjú, màá máa pariwo báyìí, màá máa ranjú lórí ìyàwó ẹ pé wọ́n fẹ́ ṣe nǹkan tí ò dáa fún ìyàwó ẹ. Ẹ wà rántí ohun tí mo ti ṣe lórí pé mo kàn ní ẹ má jà. Mo wá di blackmailer. Lẹ́yìn yẹn, ó bú mi, bú mi, bú mi. Mo wá wèé pé kí ni mo lè ṣe, máa kàn máa jó, máa máa tajà mi. Still náà, ẹ̀ tún fi mí lọ́rùn lẹ̀. Èpè ni. Tó bá ṣe ṣó báyìí, á gbé ẹnu wá sọ́dọ̀ mi, ó máa ganu sọ̀rọ̀ mi ni. Ìwà dọ̀bà ńlá kọ̀ǹténà báwọn àbúrò mi ò ṣe ṣe dáadáa, báyìí ìyá mi ò ṣe lọ́mọ tó ṣoríire, táwọn ọmọ mi, ọmọ ọ̀tá mi, gbogbo oríṣiríṣi ẹjọ́ wa bẹ́ẹ̀ gbọ́. A ní kò ní dáa fún tí n bá fi, èmi ò ní fi yín lẹ̀. Mo fi Ọlọ́run bá máa torí mo tẹ̀ ṣe ń dìde tí mò ń rántí yín báyìí, mi ì ní gbàṣẹ, èmi ò ní gbà o, èmi ò ní gbà. Wo, ẹ lọ bèrè sí mi dáadáa. Ọmọ Òwu ni mí o, Òwu ni mí, Òwu, Òwu ni mí, Òwu ni bàbá mi, Òwu ni mí. Ní agboolé kí àjẹ ẹ̀ ní father side mi, èmi ni wọ́n ṣe orò ilé fún last. Ẹ mọ̀ tó wọ́n máa gbé ọmọ wọn á gbé sínú ilé, ó ti inú ilé gbé òṣà tó ń gbé wọn sí wọn ò bóyá jẹ́ ọmọ yẹn jẹ́ ọmọ àlè, ẹni ọmọ yẹn jẹ́ ọmọ ọkọ, wọn á jù síbẹ̀. Tó bá jẹ́ ọmọ àlè, kò ní jáde. Èmi ni wọ́n ṣe orò ilé yẹn fún last ní side daddy mi. Kò yẹ ìyẹn ló máa fi hàn pé kọ́ńbélé ọmọ Òwu ni mí. Èmi ò ní gbà, èmi ò ní gbà, èmi ò ní gbà. Ẹ wá fi àwọn ọmọ mi ṣépè. Wà bí o, kí àwọn kan má gbé wèrè wà bí o. Gbogbo ẹ̀yin kan tẹ́ ẹ̀ ń sọ pé ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ fọ kò ní gbogbo yín pátápátá yìí tẹ́ ẹ̀ ń sọ pé ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀ yẹn, ẹ ní jèrè ọmọ, torí ìlú lẹ wà nígbà tó ń ṣépè fáwọn ọmọ mi. Ìlú lẹ wà nígbà tó ń ṣoríṣiríṣi fún mi, tó a ní ó tún ní confidence, á gbé fọ́tò mi tó ń rẹ́rìn sí lójoojúmọ́. Ó dìgbà tí n bá gbọ́rọ̀ yín bílí ẹ lórí kí tó jáàyè ìkànnà lẹ́yìn ẹ̀. Ó dìgbà tèmi bá gbọ́ announcement bílí ẹ lórí kí tó fi ẹ lẹ̀. Àwọn kan ò ń bá àwọn èèyàn jà, àwọn èèyàn tó ń bá jà, wọ́n ń fèsì èmi, èmi náà máa fún lépè, èmi náà máa fún lépè toró ń bá wọn jà. Èyí tí mi ò dá lóhùn gan wá fún mi lépè toró ń bá wọn jà, torí mo identify pẹ̀lú ẹ̀. Ìwọ wá tún wá ja, ó wá jẹ́ ọ̀tá alé, ó dàpọ̀ mọ́ ọ̀tá àtà, ẹ wá bẹ̀rẹ̀ sí tún fún àwọn ọmọ tèmi lépè. Báwo ni ẹ ṣe work? Báwo ló ṣe máa work?
Think I will just leave you? Kọ́ bá máa ní mo ṣe nǹkan tí ò dáa, àbí kọ́ bá máa ní ìyá burúkú ni mí. Àyà burúkú ni mí, èèyàn burúkú ni mí. Sórí gbogbo àwọn tó ń support ẹ pátá, gbogbo ẹnikẹ́ni tó ti fi àwọn ọmọ mi ré, tó ti ẹ̀rí téèyàn kan ní ẹgbẹ́ àwọn ọmọ ẹ̀ sáré, ẹgbẹ́ wọn lẹ́mìí gbóná, ẹ̀mí wo lẹ fẹ́ gbé? Kò jẹ́ tuntun, kò jẹ́ tuntun. Ah, tó o bá mọ ibi tí mo ti tẹ̀ kó gbogbo ọ̀run báyìí, mo ti tẹ̀ wá àtọkọ ẹ̀mí ìfìyín lọ́rùn lẹ o. Mo ti ní remote kan báyìí tí mo fi ń tẹ̀yìn lọ́rùn sí tẹ́tẹ́, máa tẹ̀ tẹ́tẹ́, máa tẹ̀yìn lọ́rùn. Mo ṣe ń tẹ̀yìn ni mo ń tẹ gbogbo body yín. Ẹ̀ ní sinmi, èmi ò ní fi yín lẹ̀, kò sí sinmi fún yín mọ́. Àwọn tó ló dó lórí burúkú tó tún wá fi ṣọmọ ẹ̀yìn àti fake profile yẹn tẹ́ ẹ jọ ń lò, wọ́n á tún máa wá bú mi. Ẹ ìfẹ́ tán ní sí ẹ nìyẹn, ṣùgbọ́n wọ́n fẹ́ kó nífọ̀kànbalẹ̀. Àwọn yẹn lọ́ọ̀fẹ́ ganan ṣe ń bú mi, àbí ẹ má wọ̀rí, wàá fẹ́ kú. Àwọn tó rán síta yẹn, adé dàtíṣà èyí dàyà dàtíṣà, gbogbo wọn, mo fi Ọlọ́run búra, mi ò ní fi wọ́n lọ́rùn, mi ò ní ìwọ, èmi máa tẹ̀ ẹ́ ní, mi ò ní fi ẹ́ lọ́rùn lẹ̀. Àbò lórí burúkú ni ẹ́. Wàhálà ìbí yẹ ẹ jí lọ, ó jí báyìí kó yọ, máa fọ́, máa tún máa gbé ń gbàjú ni. Ìyá ẹ wèrè tó kúkú wèrè tó sorí burúkú yẹn, máa gbé ń gbà, máa là ń gbàjú ni. Ìwọ eré ló máa pè tó wà nílẹ̀. Ìwọ lè bu àwọn ọmọ mi lẹ́nu ẹ̀. Jagunmẹ̀ jagunmẹ̀, ó lè bu àwọn ọmọ mi. Eré tẹ ajá fi ń bọ́ ọmọ ẹ̀ṣẹ̀rẹ́ ló máa fi ń bù jẹ o. Èmi ń bú ẹ jẹ ni. Ọlọ́run ṣeré yìí tó o bá rí fọ́tò ẹ, mo fi ń gègé ẹ̀yìn, mo ń gé ẹ jẹ, mo ti gé nǹkan gé ẹ, èyí ń gé ẹ gan-an, èmi ń gé ẹ jẹ ni. Mo ti sọ pé òṣèré, ẹ má wá sọ́dọ̀ tèmi, ẹ wà lórí ọmọ ọwọ́ yín. Tí n bá ní máa relegate ẹ òdòdó lórí social media, èmi máa relegate ẹ, mo máa fún ẹ ní suspension lórí ibi tá a wà. Wọn ò ní gbúrú ẹ níbí bá tó o lè wá fún mi, tó o fi lè wá fún mi. O ti sọ̀rọ̀ sọ, o ti ṣe èèyàn ṣe wàhálà ìtọ́ máa ní kán ní kéèyàn dìgbò lùjà, ó dìgbò lùjà. Èmi ò ń jà, n bá sọ fún yẹn, máa lọ jẹ́jẹ́ yẹn, fi mí lẹ̀, mi ì fẹ́ jà, torí ìjà tí ìjà yẹn ò ń tọ́nú mi. Tí n bá ti rìn báyìí máa rántí, tí n bá ṣe báyìí máa rántí, tí n bá ṣe olórí jẹ́ pé mi ò ń gbà, máa jà mí. Èmi kò tí n bá fẹ́ jà, ẹ má tọ̀ mí, ẹ fi mí lẹ̀, ẹ bá fi mí lẹ̀ jẹ́jẹ́ ara mi, ẹ bá fi mí lẹ̀. Mo sọ fún yín pé mi ò fẹ́ jà. Èmi sọ fún yín pé mi ò kò wù mí kí n jà, torí tèmi bá jà mí kì í dúró, kò ń tú ara mi, ò ń tú, máa jàjà yẹn ni. Mo ní ìsìn ìjọ ọ̀lẹ́ tí mi ò ń ṣe ṣáàtì Sunday, bọ́kọ mi ò ṣe mo ètò tóun ti lọ síbi bẹ́ríà fìdá ọ̀tàn lọ ní ibi tán lọ yẹn, ó yẹ kémi náà sùn ilé mi ni. Mo èsùn yẹn bí mo ṣe sùn yẹn, irú ilé mi Sunday màá kàn máa wo orí mi tí bàbá ọmọ mo ti ká ọmọ mi lé àti sọ̀rọ̀. Mi ò ń sọ̀rọ̀, mi kò tiẹ̀ ń wù mí, social media gan fi bẹ́ẹ̀ wù mí. Sunday kí n sùn, kí n relax. Ṣé o mọ̀ pé tó o dá mi padà sí Sunday chat? Ṣé o mọ̀ dá mi padà sí Sunday chat? Èmi ò ní fi ẹ́ lẹ̀. Mo ń retí ìṣó àwọn ọmọ mi o. Mo dẹ̀ retí èyí táwọn gúrùpù ẹ tán ní káwọn máa ṣe ṣó yẹn léraléra, ọkọ mi làwọn fẹ́ mú.
Sórí blomblom ni wọ́n ló ń bẹ́ ẹpọ̀n àwọn èèyàn, blomblom ló ń bẹ́ ẹpọ̀n àwọn èèyàn. Ṣé o mọ̀ pé blomblom ni wọ́n ń bẹ́? Tí ẹpọ̀n ọkọ ẹ ò bá fọ́ lójú oorun, tẹ́ ẹ máa rọ̀ṣẹ́ lọ sọ́ọ̀sì, kò ní kì í ṣe ní ọba lè Elizabeth. Máa fọ́ ẹpọ̀n ọkọ ẹ, máa fọ́, èmi máa fọ́ wórókùn ọkọ ẹ méjèèjì, máa fọ́, ó máa máa rù kiri ni. Ẹ ṣe ṣóòfò ọkọ mi, èmi ṣé ọ̀rọ̀ ọkọ ẹ, èmi máa mú píìnì, èmi máa, torí èmi máa kọ̀ máa di ni pé kí ẹpọ̀n yẹn fọ́, èmi á kàn máa di ẹ̀, máa dẹ̀ mú píìnì lójú bó ṣe wà yẹn, bó ṣe wà yẹn á sùn, máa fi píìnì gún lẹ́pọ̀n. Tí ẹ̀pọ̀n yẹn ò bá fọ́, kó ní kì í ṣe ní ọba lè Elizabeth. Èmi máa bá yín wá wàhálà gidi ni. Ẹ wá ní ẹ máa wá ṣe ṣé òfòkọ mi. Ó yá, èmi ṣó yẹn, ohun tó ń bí mi inú jù nísìnyí ni pé ẹ ṣe ṣó òfòkọ mi, ẹ máa ṣe ṣó òfò àkìmọ̀ ọba ńlá, ẹ máa ṣe ṣó òfòkọ mi. Tí mi ò bá jẹ́ kó o gbọ́ owó dànù lọ́wọ́ lórí ọkọ ẹ, kó lọ́ọ́ máa lè ní mí wò, kó o ní èmi kọ́, èmi míì ní gbogbo yín ni. Èmi ò ṣeré o, èmi ò bá ń ṣeré, èmi ò ṣeré gbàdìgbàdì. Wá àwọn ọmọ tèmi, àṣé òun fake mi ní tó máa ń kí àwọn ọmọ mi, tẹ́ máa ní happy birthday, tó ń kí àwọn ọmọ mi, àṣé òun fake mi ni. Tí n bá ti fi ọjọ́ kan, bóyá ní kọ́nà, bóyá gbangba, bó o ṣe bú àwọn ọmọ mi, bó o ṣe oríṣiríṣi, tí n bá ti fi ọjọ́ kan wo àwọn ọmọ ẹ̀, tí n bá ti robi sáwọn ọmọ ẹ̀ rí, ó ní àdúrà mi ò ní gbà lórí ẹ̀. Àwọn ọmọ mi, ó dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan báyìí mo hate ẹ̀. This is what I've been tí máa ń bẹ̀ fà, tí máa ń bẹ̀ fà pé kí ni fi àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀. Ó mọ̀ pé máa bẹ̀ fà, gbé conversation mi àti ẹ̀ síta pé mi ìfẹ́ má fa àwọn ọmọ sí i. Téèyàn bá ṣe bá wọn fa nǹkan tó bá fẹ́ fà, béèyàn bá ti ṣe báwọn fa nǹkan tó fẹ́ fà, bú wọn, má fi àwọn ọmọ yẹn ni kó o má fi sí i. Má bẹ́ẹ̀ sọ ò gbọ́ ni. O mọ̀ pé mo yé tí káwọn èèyàn máa ṣépè fọmọ, o mọ̀, o wá wò pé o lè bá mi ṣe kó lọ, o máa escape, o lè escape ilé. Àwọn tó ń ṣe ẹ́, tó fẹ́ ba ayé ẹ jẹ́, àwọn ló yí ẹ ká. Àwọn tó ń ṣe ẹ́, tó fẹ́ ba ayé ẹ jẹ́, àwọn ló yí ẹ ká. Àwọn ọ̀kà ló yí ẹ ká, ayákìlà ló yí ẹ ká, àwọn kidnapper ló yí ẹ ká. Mo dẹ̀ sọ, mo sọ, ò gbọ́ ni. Adé ṣe kí náà pé adé bá mi kí ló pé adé ṣe kí náà ti olórí burúkú ni ẹni ń ṣí èrè. Àwọn ta ló ń bá pẹ̀sán ní gbogbo nǹkan láyé, ta ló ń bá wí àbó ń ṣí èrè ni? Sórí ẹ burú ni. O fẹ́ máa sọ fún mi pé àbó ń ṣe àbó olórí burúkú ni ni. Tẹ́ bá fẹ́ kí n yójú àdúrà mi, má yójú kọ ẹ̀yin tẹ́ máa ń kọ negative thing lórí abẹ́ ń ṣí èrè ni. Orí yín burú ni. Ṣẹ́yìn jẹ́ saint ni? Ṣẹ́yìn jẹ́ saint ni? Tèmi ní ká ẹ wo, kò sẹ́ni súnmọ́ mi báyìí tí ò jìyà, wọ́n jẹ kòbókò gidi. Àbò lórí burúkú ni ẹ̀ ń ṣí èrè ni. Àwọn talẹ̀ ń bá wípé ọlọ́run ẹnìkan ẹ̀ ń ṣí èrè ni. Àwọn ọlọ́run half caste wo lẹ̀ ń pè bí? Ọlọ́run half caste wo lẹ̀ ń pè? Kò sẹ́ni fèsì mi tí ò jẹ́ gba kórí burúkú yín wá bí wọ́ sí. Má wá bí o. Talẹ̀ ń bá wípé ẹ̀san ta ni? Àbò lórí burúkú ni gbogbo yín. Àwọn talẹ̀ ń bá wípé ọlọ́run ẹ̀san. Èyí ò ṣẹ̀mí rárá. Àwọn ẹ̀wọ̀n tẹ́ ẹ fẹ́ máa gbèjà yín ò ṣẹ̀mí. Àbò lórí ẹ̀ ń ṣí eré ni. Má wá bí o, ẹ bá wá bí ẹ máa gbèpè gidi. Ṣé mo sọ fún yín pé mò ń wo èèyàn? Àbẹ́ ń ṣí eré ni. Ẹ wá bí máa kọ wèrè sí bí o, bó bá ṣe wèrè. Àbí kí n sọ fún ẹ pé káyà ọmọ ẹ bàjẹ́, káwọn ọmọ ẹ máa kọ́ máa ràánú gbà.
Ẹ má wà bí o. Wọn talẹ̀ ń bá wí tẹ́ máa ń korí burúkú Ọlọ́run talẹ̀ san wèrè wo ni? Ẹ̀san wo ló ń ké lórí yàláyà babaláku yàláyà yín? Ẹ̀san wo ló ń ké lórí yàláyà babaláku yàláyà yín? Abẹ́ ń ṣí èrè. Talẹ̀ ń bá wí, ẹ lè bẹ́ mi ṣé ká ẹ lọ ni. Àbí wèrè ń ṣe yín? Ẹ lè bẹ́ mi, ẹ máa bẹ́ mi ṣé ká ẹ lọ. Àbẹ ti ya wèrè, àwọn bíbí máa ti ya wèrè ká. Ẹ má wà bí o. Ẹ má wà bí o. Àwọn tá lè ń bá wí pé Ọlọ́run ẹ̀san àwọn ta ni abẹ́ ń ṣí èrè. Ta ló cross pàtì mi tí ó jìyà? Ẹ má wà bí o, ẹ má wá sọ́dọ̀ tèmi torí ẹ̀mí ṣe súnmọ́ yín. Ẹ̀ ń ṣí èrè ní kálukú lọ́ọ̀fù ẹ̀ tó lọ́ọ̀fù kálukú ṣe kínní. Mo sọ fún yín pé ká ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀, ẹ má dọ́dọ̀ tèmi, ẹ má dọ́dọ̀ mi. Ọlọ́run á wọlá, Ọlọ́run á wọlá abẹ́mi ṣe bá ṣe, Ọlọ́run á wọlá gbogbo bí mo ṣe bó jẹ́ bó ṣe ń polówó tèmi náà ń polówó tèmi tí mo tó jẹ́ ọkàn mi. Tí n bá ti ṣe ibi sí pé kí iṣẹ́ ẹ̀ bàjẹ́ rí, Ọlọ́run á sọ fún mi. Ṣùgbọ́n bó ṣe mọ manipulative way of tó fi ń gbé nǹkan tẹ̀yìn olórí burúkú tọpọlọ yín ti lọ́mọ, ọpọlọ yín ti lọ́mọ fún ó wá ti wá lọ́mọ kíndìnrín yín, oní brain yín yóò ṣe ṣiṣẹ́ dáadáa, kò function well. Èmi máa fi yín lẹ̀ ní ṣé mi ráyè òṣì ni. Tó bá yẹ pé mo jẹ́ èèyàn kan tó máa ń kó èèyàn jà ní, ó yẹ kẹ́ ẹ̀ tí kí máa ti máa lọ lẹ̀ máa. Èmi ò ń lẹ̀ mọ́ èèyàn. Èmi ò ń lẹ̀ mọ́ èèyàn, máa dá dúró mi ni. Àbẹ́ olórí ẹrú, ṣé mo deserve nǹkan tó ń sọ jáde yẹn? Tẹ́ ẹ bá ṣàkíyèsí ẹ, èmi àti ẹ̀ lájọ wà ní àjọ wà nǹkan tá ni kán tó pe press lèmi lórí. Ó máa ṣẹrú kú ní gbogbo àwọn ọmọ ẹ pátápátá, wọn ò ní tẹ́gbẹ́. Wọ́n máa ṣẹrú obìnrin, ọkùnrin máa ṣẹrú obìnrin ni. Obìnrin gan, wọ́n máa rà wọ́n lẹ́rú ni. Wọ́n á rà wọ́n lẹ́rú lọ sí Libya, wọ́n á rà lọ lẹ́rú lọ sí Iraq, wọ́n máa lọ ṣẹrú èèyàn bẹ́ẹ̀. Wọ́n ò ní tó èèyàn kí wọ́n má lè control ìyàwó ẹnu lé pé no, stop it. Ó mọ iye owó tọkọ mi tó kọ́ gbélẹ̀ fún mi torí kí n má sọ̀rọ̀. Òun ò fẹ́ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ dákẹ́, mo filẹ̀. Ṣùgbọ́n gbà tó lórí burúkú yìí ń ṣe bíi King Kong, tó lórí burúkú ẹ̀ ń wá lójoojúmọ́ tó ń ṣe bíi King Kong, ìwọ ò rí ọ̀rọ̀, ò lè correct ẹ̀. So mo wá fún nìyẹn torí mo ní kó má jà. Mo ti di kidnapper, mo ti di kí lorúkọ wèrè tó tún máa ń pè yẹn? Èmi ti di èèyàn burúkú nìyẹn. Mo ti di àwọn tó ń borúkọ èèyàn jẹ́, mo ti dìka èèyàn nínú ìwé yín. Èmi ọba ńlá ti, èmi náà ti di àwọn, mo ti di àwọn tó ń ba ayé èèyàn jẹ́. Mo wà ní àwọn tó rán sí i tó wá ba ayé ẹ̀já bí. Èmi wà náà tó wá àbí. Mo mọ̀ pé máa wà nù wọn torí pé always tí n bá pè, mi ò fẹ́ nǹkan tó ṣe fún nǹkan báyìí, ṣó tó ṣe, mi ò fẹ́rọ̀ tó sọ ẹ, òun ni máa fi wà nù wọn. Màá wà, máa di blackmailer immediately ni, àbí blackmailer, anybody is blackmailer. Olórí burúkú, olòṣì, ohun tó máa jẹ ní òjẹ ọgbọ́n torí òun ṣe òun ṣáájú oúnjẹ ni. Nígbà tí tẹnu bá ti jẹ pọ̀ ju tilẹ̀ lọ, ó ṣe ní sọ mí di blackmailer. Ọlọ́pọlọ lílọ́, ó ti dà àwọn tó ń ránṣẹ́ àbí ebi.
Kan ó wá fúngbà kan. Àwọn olórí burúkú náà tí brain ni wọ́n lọ. Ẹ rántí rere tí mo ṣe mọ́, ẹ rántí pé rere tí mo ṣe pọ̀ gan. Ẹ wá wọ́n ṣe ń turn back nìyẹn. Mo mọ̀ pé àwọn tí ọpọlọ wọn jí láàrin yín ò sí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn olórí burúkú, àwọn ọ̀dájú abiyamọ tọ́lọ́run ò fún lọ́mọ, àwọn olórí burúkú tí wọ́n bá yí ọ. Gbé ni mo gbà nínú àwọn tó ń roko. Mo tún ṣe interview fún, mo ṣe interview fún bàbá yẹn. Bàbá yẹn wà ní òkú mo. Gbogbo àwọn yẹn náà kúrò sọ́dọ̀ ẹ̀ ń bẹ̀. Gbogbo èèyàn lòun bá jà kiri, ó joyè àjàká ni, Mrs Ajaka of social media. Gbogbo èèyàn ni kí ẹ ṣe kí ló kọ, á lọ mú comment, á dáhùn, á dẹ̀ ṣe lórí comment péyàn kan comment ẹni, comment ẹni yẹn ó lè má ju four sentence lọ. Ọmọ olórí burúkú yìí á dẹ̀ ṣe show 1 hour, 2 hours lórí ẹnìkan. Ṣe ẹ wá nìyẹn òsìnwín, olórí burúkú, ọ̀sìnwín èèyàn, ọ̀sìnwín èèyàn ní ẹ̀. Ìyá ẹ̀ jà kú ni ó máa jà, bó ṣe máa jà wọlé Ọlọ́run nìyẹn. Àṣẹ òun envy àwọn ọmọ mi.